Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mo fẹ́ yan ojú àwọn ọ̀rọ̀ kan. And second one, I want we people to know the reality is very, very clear and different from fake. So we people should understand and we should be wise in everything tí yẹn bá fẹ́ dọ́wọ́lé. A gbọ́dọ̀ wà smart. Okay, I'm coming. Ẹ gbọ́ nǹkan tí brother yìí sọ. Ọ̀rọ̀ mẹ́ta ni fún wa sọ: the reason why I join Yorùbá Nation Agitator, and the second one, the reason why government punish Nigeria citizen, and the third one, the reality of me. So ẹ kọ́kọ́ máa gbọ́ ná, mo ń bọ̀.
Àlàyé ẹ̀ kì í ṣe program ni ó ti ẹ̀rù kí mi ti ẹ̀ kí n tiẹ̀ ṣe program pẹ̀lú yín. Ọmọ ìyá mi ló ń sọ, ọmọ ìyá mi APK. Ẹ kí ló ń ṣẹlẹ̀, ẹ̀gbọ́n? Ẹ kújọ́ mẹ́ta. Ẹ ṣe live fún TikTok ni.
So ẹni ń sọ pé ó ti àwọn èèyàn máa ń sọ látọjọ́ èmi kì í response sí anybody pé, "Saheed, why tó kì í wá sí TikTok, wá sí live stream, káyé àwọn máa ṣe program pẹ̀lú mi so I can be famous more bí àwọn DJ Chicken, Pella and others?" But ẹ mọ̀ pé ilé ayé tèmi wá kì í ṣe ilé ayé competition and kì í dẹ̀ ń ṣe ilé ayé copy. Mi kì í copy anybody. Nǹkan tí n bá dẹ̀ ní interest ni mo ní interest. Even kẹ́ ẹ máa jẹ chicken nínú ilé yín, tó bá kí gàrí làwọn nínú ilé wa, tí n bá ní interest nínú gàrí yẹn, I will never look in your chicken láíláí. Irú inú ilé tó ti bí àwa nìyẹn. So I'm coming online fast. Mo dẹ̀ ní viewers, mo ní followers dáadáa ní TikTok dáadáa. I don't, people show me love. Ìgbà tán ban TikTok mi àkọ́kọ́ gan, TikTok ẹ̀kejì, àwọn èèyàn tó rọ́ síbẹ̀. But for me to be coming live on TikTok, tẹ́ bá notice, ẹ rí pé nínú year yìí, láti last year, ó lójú ìgbà tí mo wá sí live stream, except especially except ju ìgbà tí mo ṣe July 1st fún àwọn tí ọkọ wọn dolóògbé ni mo wá sábà wá sí. But tí n bá ní emergency, nǹkan tó wà important, mi kì í sábà wá sí live stream because mo yan iṣẹ́ ṣíṣe láàyò, torí pé Elédùà ti kọ́. Tẹ bá wọnú ogbè kan, mi ẹ má jẹ́ ńlá òdù ẹ̀. Tẹ bá wọnú ogbè kan wà nínú odù Ifá tó sọ̀rọ̀ nípa àtẹ́lẹwọ́ yìí. But when you know about tradition, you will understand what I'm talking about. Ẹni tí ò bá ti mọ̀ nípa tradition, nínú òkùnkùn bámbám ló wà. Ìsídà kan máa deceive àbí kó máa gbọ́ tẹnu èèyàn wùwà ló máa jẹ́. But when you know about tradition, you know a lot. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Kò possible kí iṣẹ́ èèyàn dáa, kó tí nǹkan tó gbé lọ́wọ́ real, kó confirm, kí wọ́n máa bá lórí live TikTok always. Ẹ lè bá náà. Mo ṣẹ̀ṣẹ̀ wẹ̀, ìrọ̀lẹ́ la ń wọ̀ yìí o. Mo ṣẹ̀ṣẹ̀ wẹ̀ ni mo ṣe wá sí program yìí because I was dirty, because I'm working. Mo ń jó ìmùlẹ̀ àgbà ẹnìkan lọ́wọ́ for the past 3 hours. Mo tí n bá dẹ̀ ṣe tán sí, tí n bá ti ṣe tán náà, mo fẹ́ lọ deliver iṣẹ́ kan. Tí n bá ti deliver iṣẹ́ yẹn tán, ó dẹ̀ lójú iṣẹ́ tí mo lè rán yàn kan lọ bá mi deliver. Iṣẹ́ mi wà tí ò bá fẹ́ débi tó ń lọ, tẹ́ni tí ò ẹni tó gbéṣẹ́ yẹn dání ò bá strong dáadáa, ó lè l'accident kó má rí iṣẹ́ yẹn deliver. Kọ́ lọ́ máa ṣọ́ wa ni. Ó láwọn iṣẹ́ kan tó yẹ pé fúnra mi máa gbé lọ garage. Ẹ bèrè lọ́wọ́ àwọn drivers lóríṣiríṣi, wọ́n á sọ fún yín pé, "Ah, Saheed number one ní oṣù ọ̀," torí kò sí garage tán ti mọ̀ mí. But ìgbà míì mo máa cover face, ìgbà míì ẹ̀rín mọ̀ pé mi mo wá. Iṣẹ́ ọpọlọ ni. So you can't expect someone like me, ìwọ̀nba bí mo ṣe ṣe popular yìí, tí mo wá advert iṣẹ́ ẹ̀ lè bí ẹ̀ lè kò yẹ kẹ́ ẹ rò ó pé àbọ̀ ní gbéṣẹ́ fún bọ̀bọ̀ yìí. Mo gbáṣẹ́ lọ rẹpẹtẹ tó wà lọ́wọ́ mi. Ṣó wá dá kí n wá gba owó olówó tán, kí n wá jókòó sórí TikTok orí burúkú kan, kí wọ́n máa fa ọmọ ọlọ́mọ ṣe jẹun jẹun? It's not normal. When you are real, you must busy. Tó bá yẹ pé lóòótọ́ ló mọṣẹ́ ẹ̀ dájúdájú, ẹ̀yin èèyàn mi, ẹ lọ wise lórí kínní. Ẹ lè pàdé èèyàn lórí TikTok kó máa fi bèbí kan dún lẹ́gbẹ̀ẹ́ kínní, kẹ́ẹ̀dẹ̀ máa believe pé ó mọṣẹ́ yẹn. Tẹ́ bá dowó lẹ̀ fún ẹ, gbàgbé, fake lẹ́ máa gbà 100%. Ẹ wo ẹ̀yin èèyàn, brother mi kan ní àṣàyídà, àwọn ní lucky o, àwọn ní káwọn náà ṣẹ̀ síta ni àwọn gbéṣẹ́ fẹ́ nìkan, owó kékeré ní ṣáà, like 70,000. Ẹni ẹ kò wá dá wọn lóhùn, kò ṣe kíní kan, àwọn kan wá rẹ́rìn pé à kíní kan. Mo ní ẹ̀gbọ́n, ó dábẹ́ ṣe lọ yẹn náà. Ẹ mọ̀, ẹ má fi mọ a the difference between A and B, torí iṣẹ́ tẹ́ni ẹ bí ń pa Nàìjíríà, ebi ń pa Nàìjíríà. Ẹ ẹ̀kọ́ ẹ̀ rẹ́ nìkan tó yẹ pé ebi ń pa ọmọ ọlọ́mọ kó wá rí jẹ, kódà kó jẹ́ 2,000 lẹ́nu fẹ́ fún time yẹn, ó mọ̀ pé 2,000 yẹn ò ṣe nǹkan tẹ́ fẹ́ gbà, ó máa gbà kó nǹkan fi jẹun. So please, my brother and my people, tó bá yẹ pé ó ń lọ lọ́kàn yín náà pé why I don't come to TikTok, mo jẹ́ nìkan tó busy, mo yanṣẹ́ láàyò gidi ni o. Nígbà tí daddy mi kúrò nínú iṣẹ́ army tí wọ́n ṣe tán, tán fẹ́ fẹ̀yìntì, daddy mi tún wá lọ ra mọ́tò pé káwọn máa fi kó èèyàn, káwọn máa fi ṣiṣẹ́ so that ọmọ á lè jẹ. Àwa la stop ẹ̀ pé, "Daddy, no, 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 ẹ má worry, ẹ̀yẹn ṣàkọ, ẹ fẹ̀yìntì bẹ́ẹ̀ ṣe yẹ kẹ́ fẹ̀yìntì, ẹ ti bí àwa ọmọ." You understand? So mo bá lọ́wọ́ àwọn òbí tó bí mi pé wọ́n máa ń ṣiṣẹ́ ìdájí kùtùkùtù. Mọ́ mi tó bí mi, kọ́lọ́ bá mi fọ̀run kẹ́ wọn, wọ́n ti jí kúrò lé, wọ́n ti lọ bí iṣẹ́, wọ́n ti wà nínú ọjà. So àwọn nǹkan tí mo witness lọ́dọ̀ àwọn parents tèmi ni pé we must work and gain, work for benefit, and the same thing, that's what I'm doing. Don't expect me in TikTok nígbà táwọn èèyàn bá gbéṣẹ́ fún mi, because mi lè náwó olówó, mi kì í jagun aláàgùn, mi tó bẹ́ẹ̀. Even ẹlòmíì wà gan tí ẹgbẹ́ tó bá fẹ́ gbéṣẹ́ fún mi gan, màá ti sọ gain mi lórí iṣẹ́ yẹn already, tá ti mọ̀ pé, "Ah, Saheed, why you say the money? Ah, pure life na normal thing. Tẹ́ bá like me, ẹ máa ṣe normal now." So ìyẹn lọ bẹ́ẹ̀. The reason why tí, did you remember the time of Goodluck Jonathan, tí Goodluck Jonathan present pé ká máa ná 50 kobo àti ₦1 wá padà? The first àwọn first people tó kọ́kọ́ accept àwọn owó yìí, báńkì produce náírà, àwọn coins yẹn, wọ́n produce ẹ̀ padà.
Àwọn mall bí àwọn Shoprite, Mega City, others, wọ́n ná coins yẹn. But ṣe rí àwọn mẹ̀kúnnù, wọ́n reject coins yẹn pé àwọn ò ná mọ́, pé kò sí nǹkan táwọn fẹ́ fi rà, àwọn ò lè máa kó nǹkan tó ń ṣe wórówórówóró lápò. Ibi tí àwọn people ti decide ní àti bẹ̀rẹ̀ sí ní punish wa. Lóòótọ́, punishment yẹn ti ń wá díẹ̀ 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 tẹ́lẹ̀ tẹ́lẹ̀, but kò pọ̀ torí kò sẹ́ni tó máa wà nípò tí ò ní kó nǹkan jẹ. But tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ, tí ò bá ní ṣàbòsí, tí ò bá ń ṣe olórí burúkú ẹ̀dá, máa rántí ìgbà tí mo ń sọ yìí. Everybody, all of us reject the coins pé a ṣetán láti ná coins, pé kinní kan. Àwọn mall yẹn, tẹ́ bá lọ mọ́ àwọn Shoprite yẹn, tówó yín bá ku 50 nìkan, 50 kọ́bọ̀, wọ́n máa kó coins yẹn fún yín. Ẹ lọ confirm ẹ̀. Àwọn X-Rite and others tó wọ́n máa ní kinní kan kinní kan 50 kọ́bọ̀, wọ́n sì ná kọ́bọ̀. Yes, àwọn rich people yẹn sì ná kọ́bọ̀, wọ́n sì ná náírà, 50 kọ́bọ̀, ₦1, wọ́n sì ná. Kò sílé ọlọ́lá tẹ́ máa dé tẹ̀ ní baláyé bọ̀ tẹ́ lọ lé tálákà ẹ̀ lè rí torí kò ní fẹ́ gbà. This is one of the reason why táwọn fi ń wò pé ẹ̀hẹ́n, nǹkan tó wà expensive lẹ́fẹ́, ẹ má worry, ẹ má worry, àwọn bá yín gbé gbogbo ẹ̀ lọ òkè. Ó dáa kéèyàn ti mọ, kéèyàn mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀ kó lè tọrọ apology so that those people will stop to be wickeding everybody, because wọ́n kọ̀ pààyàn tán nílùú ni. Èmi ò mọ̀ o, tí n bá sọ pé mi ò mọ̀, tèmi yé mi pé mi ò mọ̀ bí àwọn èèyàn feel punishment, because I know my way and I find my way. I work intentionally. I'm working, mo wá ń work ní country, mo dẹ̀ tún work ní other country, because mo bá àwọn òyìnbó, mo ṣe wà yìí, mo bá àwọn òyìnbó ṣe business o. Normal, tẹ́ ẹ bá mọ̀ kẹ́ lọ mọ̀, mo bá àwọn òyìnbó ṣe business, mo ṣe wà yìí. So mi ń ṣe ẹ̀rọ ìlú kan ó lẹ́fi rí pé all these people tó sọ pé ara wa máa tó balẹ̀ nígbà Yorùbá Nation, if you don't know person délédélé, tẹ́ ẹ bá mọ̀ yàn délédélé, ẹ yé máa judge èèyàn online. Àmì someone tó jẹ́ pé kò sọ́nà kankan tó lè dì mọ́ mi nítorí pé mo ní oríṣiríṣi ọ̀nà. Mo gbọ́n gan. Kẹ́ bá sọ pé èèyàn já nígboro, mo gbọ́n, mo rìn nígboro, mo já, mo tún já round. Ọ̀tọ̀ ní kó já, kó má já round. So mo já round, mo mọ bóyá bó ṣe ń ṣe é, bó ṣe lè báyàn relate, tó ṣe lè máa dowó dọ́là tẹ́nìyẹn lè introduce iṣẹ́ tó ń ṣe pé àpẹ́ aláyé ò mọ̀ nípa iṣẹ́ ni ó yá, ṣe ṣe ṣe, gbà kó ta, gbà kó ta, gbà kó ta. Who is this? Stop disturbing me jọ. Don't call me direct, people will be doing like animal. Kí ló ṣẹlẹ̀? Tẹ́ ẹ bá ní WhatsApp, then stop deal with me. So àwọn nǹkan bẹ́ẹ̀ látara ẹ̀ ní ìjọba fi ń fìyà jẹ wá. The reason why I come to Yorùbá Nation Agitator, ìgbà tí mo show ibi tí mo ti ń ṣe farm, a lot of things mo fẹ́ present. Èmi rò pa máa tó bá yẹ pa ti gba Yorùbá Nation yẹn ni, ẹ mọ̀ pé irú ìmọ̀ ìjìnlẹ̀ tó ní kálukú mọ̀ yẹn, ìjọba máa pè wá pọ̀, ìjọba wa máa pè wá pọ̀ ní pé ó yá, máa fi ìmọ̀ ìjìnlẹ̀ yìí máa spread ẹ̀, káwọn eléyìí mọ̀, káwọn eléyìí mọ̀, káwọn eléyìí mọ̀. Ìwọ tó ń ṣe mechanic, ó yá, spread ẹ̀. Ọmọ tó bá kọ́ níṣẹ́, ìjọba ló máa mójútó, lá máa sanwó fún ọ̀gá mechanic. Tó táwọn ènìyàn náà bá ti dé èèyàn tó wọ́n bẹ̀rẹ̀ sí ní work under government. Àwọn iṣẹ́ ọwọ́ yìí, gbogbo wa ló yẹ kọ́kọ́ sí under government, ká máa ṣiṣẹ́ fún wọn, kọ́ máa pay wa, káwa náà máa jẹ́ benefit fún society, so that ara gbogbo ẹ̀ á lè balance. But wọ́n ṣe yẹn, kò yé. So àwọn ibi tí gbogbo gbùrúgbùrúgbùrú ti ń wáyé nìyẹn. Téèyàn bá ní ìmọ̀ ìjìnlẹ̀ kan, ó yẹ kí ìjọba kó appreciate ìmọ̀ ìjìnlẹ̀ yẹn, kán sponsor ẹni yẹn, wọ́n lè kọ́ big company fún wọ́n, wá load àwọn èèyàn síbẹ̀ tó máa bá ṣiṣẹ́, tá dẹ̀ máa kọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Ẹ máa mọ̀ nǹkan tí Very Dark Man ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Very Dark Man lọ sáwọn China, ó bẹ̀rẹ̀ sí fẹ́ máa introduce àwọn èèyàn. The man gan, I don't know why they no put Very Dark Man to president, because the guy gan, ó dàbí kó deserve àti jẹ́ president báyìí, because ó wá ìsórí ẹ pé. So àwọn nǹkan tá à ń sọ nìyẹn, ìmọ̀ ìjìnlẹ̀ lèmi èmi ò kọ̀ wá ní Yorùbá Nation agitator. People don't know the reason why ti jẹ́ pé mo fi ń avoid the scamming. Mo ń já rank ìwọ tó bá ti di pé onírọ́ ni, ẹ máa sáré já rank ẹ. Ó dùn àwọn èèyàn gan o. Wọ́n dẹ̀ ṣe ń sọ́dọ̀ la pé I'm a part of those people tí mo bà Yorùbá Nation jẹ́. The reason why is nígbà tó ń fi olóyè Sunday Igboho ṣe jẹun jẹun, mo lọ kúta ọ̀nù gbà yẹn, mo lọ gbà card number kan wá gbà yẹn, ṣẹ́ gbàgbé tí mo fi jáṣẹ́, tí mo fi burst game. Ó dùn àwọn èèyàn gan gbà yẹn, tí jẹ́ pé tó bá rí mi gan, wọ́n lè lagi mọ́ mi lóde. Ẹ sì say that na wọ́n sì máa ń sọ lójú mi pé máa wọ̀ bọ́ ìṣàkọ̀ lọ ba game jẹ́ ẹ náà ṣe bá náà fẹ́ gbòmìnira ni. All of us, we have our work before ká tó join Yorùbá Nation agitator. Let's do the real. Ẹ ká ṣe tọkàntara kan lè mọ̀ pé ẹni yìí ẹ máa wò gbà tí gbogbo go for me, gbogbo dáwódáwó fi stop everybody, àwọn tó quit quit, àwọn tó jọ́ original nìkan lórí mi, wọ́n já pa ìgbà tó di pé kò yọwó mọ́. So let me tell you something, ilé ayé yẹn, you have to know the reality and the fake. Ó different bàjẹ́bàjẹ́. So ẹ̀yin èèyàn mi, mi ì lè wá sórí TikTok wá máa ṣe ẹ bá yín rojọ́, wọ́n máa ṣe o, no, because ìmọ̀ ìjìnlẹ̀ tí mo mọ̀ yẹn is about life career. So mi àti máa rojọ́ yẹn kọ́ ni solution, bí kì í ṣe pé ká ṣe the real and the necessary things. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn, èèyàn mi. Kò ní bàjẹ́ fún gbogbo àbọ̀. Mo mọ̀ pé ọ̀rọ̀ mi ó máa yé yín dáadáa. Ìpàdé wa bí òyìn.